Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.
Àjọǹgbọ́lọkùnrin ẹ̀ṣọ́.
Ọmọtọ́lá.
Mi ò lọ́wọ́ ẹ̀ bọ́lẹ̀.
Ọkọ mi, ó mọ̀ pé nínú gbogbo yín, èmi àti ẹni gist partner jù. Ó mọ̀ pé àgbà tara wa gan. Ó dẹ̀ máa ń bẹ̀ sòótọ́, òun náà dẹ̀ wò ń farapamọ́ fún mi. Ní tí mo bá fẹ́ bí ẹ, mo fẹ́ kó sòótọ́ fún mi. Ṣé wà ta lọmọkùnrin tó ń fẹ́ yẹn? Àti pé ọmọ ìlú bo ni? Àti wípé kí ló ń ṣe gangan? Torí ara fún mi o. Ìwọ wo lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, takùnrin dé ń gbóhùn. Mo ṣàmọ̀ pé anọmọkùnrin kan tó ń tẹ̀lé òun nìyẹn sìn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá sí àárọ̀ yìí, ó ti jí, ó ti gba school lọ. Mo dẹ̀ mọ̀ pé bọ́kàn mi ṣe ń sọ fún mi pé nǹkan kan ìṣókùnkùn tí ò tí ì wọ̀n sí mi kedere. Mo dẹ̀ mọ̀ pé tí wọ́n bá mọ̀ ń pẹ́, ó máa jẹ́ kí n mọ̀. Ọkọ mi, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mummy, honestly, mi ò mọ̀.
Ọmọtọ́lá.
Òótọ́, mo ti rí boyfriend Ṣẹ̀wà bí ẹ̀kan àbẹ́ méjì. But mi ò really mọ̀ much nípa ẹ̀. Lóòótọ́, ó ti fẹ́ mi lówó rí o.
Ó fún ẹ lówó?
Bẹ́ẹ̀ ni, ó
Kí wàá lọ fi ṣe?
Owó tí mo ti ná láti gbà.
O tún mú wọnú ilé yìí? Ṣé kò fi ra nǹkan sínú ilé yìí?
Ó dà pé mo ra nǹkan sínú ilé náà, mo ti rántí.
Kí ló rà? Kí ló rà? Kí ló rà? Kí ló rà?
Mummy, mi ò rántí gbogbo ẹ̀ ọ̀bọ̀.
Ló ṣe ń ṣe báyìí o jàre, ẹ̀yin ọmọ yìí ṣe wá le tó báyìí. Níwọ̀n tí mo tún trust pé ò kí ń farapamọ́ fún mi. Ó dẹ̀ gba owó lọ́wọ́ ẹ̀.
Mummy, wọ́n kàn fún mi lówó ni, wọ́n kàn mo dẹ̀ fi ra provisions. Ẹ̀yin gan jẹ́ nù nǹkan tí mo.
Yéè, mo gbé ọmọ yìí tẹ̀ sí pa mí. Mo jẹ́ mbẹ̀. Mo tún jẹ. Ah! Àtẹnujẹ rèé o.
Mummy, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá? Ó lè má já wọn.
Ah! Jídé jẹ́ kí n mọ̀ wípé ọmọkùnrin yẹn yahoo ló ń ṣe. Ẹ́, yahoo. Àwọn ọmọ tó ń ṣe yahoo yẹn, ah! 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 Èèyàn láti máa fúnra. Ìfúnra lóògùn àgbà. Mo mọ̀ pátìgbà tí Ṣẹ̀wà ti ń tẹ̀lé ọmọkùnrin yìí ni àwọn strange something ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí tí ò fẹ́ yé mi mọ́. Ah!
Mummy, torí ẹ gbọ́ pé ìyàwó ní nǹkan tó ń ṣe yín gangan gangan ni, ó dẹ̀ lè má jó òun ni.
Ah!
Ẹ wo, ẹ já mi bẹ́ẹ̀, mo ti gbọ́.
Wọ́n máa jẹ́ fojú sunkún ọmọ. Ẹ̀yin ọmọ ẹ má máa pa mí sáyé. Ẹ máa ṣàánú mi, ẹ máa wo gbogbo wàhálà mi lórí yín. O tún sọ pé inú owó tó fún àwọn, o tún ra nǹkan, mo tún jẹ, mo tún jẹ fẹnu yìí jẹ.
Oúnjẹ ọmọ ni.
Oúnjẹ ọmọ ọmọ ọlọ́mọ yẹn kẹjọ ń jẹ jẹ òṣì. Abájọ bóyá òun mo jẹ ńjọ́ tí mò ń yàgbẹ́.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé mo lè sọ̀rọ̀ àlá yìí fún mummy kí wọ́n má pa mí? Ṣé kí n sọ ni? Ṣé kí n má sọ ni? Ah, ìwọ Ọlọ́run, irú ayé wo mo wá wá yìí?
Ò lè pa mí, ò lè pa mí, ò lè pa mí.
Ọmọ ẹjọ́, ọmọ ẹjọ́.
Tó bá rò pé o lè pa mí, irọ́ ló pa. O ò lè pa èmi o. Ipa ló, ìgbẹ́ ló pa. Ó ń pàwọ́, ó ń pàwọ́. Ẹ bọ̀ gbé sáré.
Mummy tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yìí. Ọlọ́run ní jẹ́ kó lù pa lọ́jọ́ kan.
Àbí kí lòun gan tún wá ṣe báyìí nítorí Ọlọ́run? Nínà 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 lójoojúmọ́.
Fash, these are our next compound neighbor. They've started again. But kí ló máa ń fariwo ojoojúmọ́ ní compound wọn náà?
I think they are beating their housemaid again.
Housemaid? But mo gbọ́ pé wọn ò ní ọmọ ọ̀dọ̀. That the only domestic staff they have is their gate man.
But I see one sad-looking scaggy girl coming out of their compound. Mi ò rò bí ìyẹn lè jẹ́ nǹkan nu àwọn ọmọ.
I see her too, though. Maybe she's a helpless family member. I think they're mistreating that girl. Do you think we should call the police on them?
Sister Eni, you think you're still in the UK, innit? Àwọn ará wa ní Naija, wọ́n mọ bọ́yẹn máa ń yọjú ara wọn láì pọlọ́pàá.
Okay, I hope they don't kill that girl someday, sha. Because, what is the second part? Jẹ́ kí n sáré wá nínú pa.
Ẹ̀yin tí máa ń lọ pàǹsì.
Ṣé kò ṣe orí ọ̀rọ̀ aṣọ tó ṣe mistake alẹ́ ṣe wà yìí mà?
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Èèyàn mú aṣọ mú aṣọ ó fà ya báyìí. Kí lèèyàn ń fọ̀ tó mú aṣọ tó ń fà ya?
Mọ́mí, ẹ má bínú, ẹ má ní sùúrù.
Sùúrù wẹrẹwọ.
Aṣọ yẹ ibẹ̀ fẹ́ fi gbà pààrọ̀ ni.
Sọ́rí ìwọ pé ṣá, tí bá tẹ̀ fẹ́ fi gbà pààrọ̀, ṣé àwọn onípààrọ̀ máa gbà kísà ni? Mo bẹ̀rẹ̀ sẹ́, irú egungun wẹ̀rẹ̀ wọ́n ló wà lára ẹ̀ tó fi ń faṣọ ya?
Ẹ má bínú.
Bọ́lá, ah, Jídé, Jídé, ó mú ọmọ yẹn lọ àbí? Ó ti dà. Ṣé mo ṣe mí gúlégúlé àbí? Ó rí pé mò ń mí seriously. Bó ṣe máa mí nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sọ́rí, round one la ṣe tó yìí o. Ìjà round two máa bad. Sọ́rí round two yẹn, èmi àti ẹ, sọ́rí ọwọ́ wèrè tó ní tó ń fọ aṣọ ya yẹn, màá sún níná. Màá jẹ́ kó mọ̀ pé mo dájú léèyàn. Ní tí mo ṣe fún ẹ, rántí, rántí. Bó ṣe fi mí lọ́kàn balẹ̀, ò ní ní fọkàn balẹ̀. Mi tẹ wá níṣẹ́ pé ẹ̀ṣẹ̀ ni màá fi ba yí ẹ̀ jẹ́. Sọ́rí nínà yẹn, Ọlọ́run máa fún mi lókun àtagbára láti lè máa fi discipline ẹ̀ dáadáa, láti lè máa nù ẹ́ dáadáa. Àná fẹ́ kú, ọmọ kan náà kéèyàn yí lórí. Máa fi ṣe tiẹ̀. Ẹ wo mo ṣe mí. Ọmọ kan ṣoṣo. Ó tún ṣe mí.
Stop it, Joe. Mo serious o, mo kàn ń rẹ́rìn. Actually, I'm very serious. Ẹ̀yin ṣe bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mọ́mọ́ bá mi ṣe eré bẹ́ẹ̀ yẹn mọ́. Hi, Joe.
Kí ni báyìí sí? Kí ni mọ́mí kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀ sí, I'll come to you later. Let me call you later, ṣùgbọ́n. Alright then.
Ẹ wá bí. Ẹ bọ́ sí. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń rẹ́rìn músẹ́?
Mummy, kò sẹ́nì kankan.
Kò séèyàn kankan. Ta ló ń rẹ́rìn? O ní kò séèyàn kankan, ò dẹ̀ ń rẹ́rìn músẹ́. Ṣé wín ló ń bá rẹ́rìn ni?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀.
Hey, hey, hey. Tí àwọn ọmọkùnrin ìsìn tó bá já blombló ẹ̀, tó bá já blombló ẹ̀, wọ́n á tún kàsálà ẹ̀. Àwọn ọmọkùnrin sì máa dájú. Wọ́n máa ń ṣe ayé ìgbà tiwa arúgbó ṣomidan rí. Àwọn tí wọ́n ń gbà yẹn, wọ́n tẹ ìlẹ́mìí Ọlọ́run. Àwọn ti sìn, àjẹtán ni. Wọ́n á jẹ́ wọ́n tún lá pléètì mọ́. Àánú ẹ̀ ṣe mí. Jẹ́ ní gbogbo ẹ̀rín tó rí wísíwísí yìí. Tó bá fi ẹ̀rín kú ẹ ní búrẹ́dì, wọ́n á jẹ búrẹ́dì ẹ̀ tán náà. Ọ̀ nídìí omi ọbẹ̀ o.
Mummy, dà kí mo ní kọ́.
Wọ́n bí báyẹn jàre. Òun náà ló tún pè ẹ́. Ṣé ò tiẹ̀ rórí pípé rárá ni?
Èèyàn máa ń fi ọmọ tèmi, wọ́n fi búrẹ́dì, wọ́n fi kó sandínì àtọbẹ̀. Ẹ̀rù òde níbo nítọ̀hún gbà tó bá rẹ́rìn báyìí, báwo ló lẹ̀rú ṣe fẹ́ bà á? Mo béèrè lọ́wọ́ ẹ.
Mo kò sí anybody tó ń fi sardine àti bread kó mi lọ́bẹ̀ jẹ, ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ ẹ ni lẹ́jọ́ rẹ́rìn mú sí, àbí àánú ẹ̀ ṣe mí. Wo ilẹ̀ ń yọ o, ọkọ mi, owó tí mo ní mo yẹ ẹ o. Ìtẹ́mi kan máa sọ ni pé má gbé Ọlọ́run máa ṣe wá sílé fún mi o. Má gbé ebi náà wá o. Ẹni tọ́lọ́run ti kẹ́, tó ti gẹ̀, tó ti lówó gidi lọ́wọ́, tó lè fi tọ́jú yín, òun ní kẹfẹ́ o. Gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀. Tọ́mọ kan bá gbé Ọlọ́run fẹ́ ṣe, àbí oyún kan wèrè kan lọ ṣẹlẹ̀, ó wá jẹ́ mistake, ayé mistake ò ní dá o. Èmi ò jóye mistake o, mistake ò ń ṣe tèmi o. Tí ọkùnrin ò bá ti lówó, ẹni tó bá mú wánú lémi inú èpè máa gbọ́mọ náà ṣẹ́. Bẹ́ẹ̀ ló ń láti lówó, ó ń láti lọ́lá, ó ń láti wà òkè, ó ń láti jọ́kùnrin tó máa kátó láti tọ́jú yín. Téèyàn kan bá gbé Ọlọ́run bá mi ṣe, tó bá gbé wá síwájú mi, tó bá gbé wá síwájú mi, ọkùnrin àlọ́ òun ṣàgbà kó kọ́dà àwọn fámìlì àwọn sọ pé àwọn ṣì léyà. Ọgbọ́n tí mo sọ fún ẹ, alọ́ rẹ́rìn wí sí kọfí búrẹ́dì kù ẹ lọ́dún.
Mọ́mí àti ẹ̀ lè bólóṣì wá sílé.
Eléyìí.
Bó la ti fẹ́ bá olówó làwa máa tẹ̀lé olóṣì bíi ti báwo.
Àwọn jẹ́rìí ẹ̀, mo ti jẹ́rìí.
Mummy, ṣé nǹkan tẹ̀ ń sọ yẹn dà?
Kí ló sọ?
So owó ni kọ́wọ́ kan tó choose ọkùnrin àbí love?
Kí wàá ní kó fi ṣúùsì o?
Ẹ mọ̀ pé love conquers all things. Àbí irú èmi tí mo jọ́ ọkùnrin nísìnyí, inú yìí máa dùn tó bá jẹ́ torí owó lobìnrin fífẹ́ mi.
Lọ́ọ̀fù ti ṣòfò tipẹ́ látọdún wo. Orí ẹ̀ ló burú tí ò bá torí owó fẹ́. Bẹ́ẹ̀ ni ajẹ́pọ̀ wá tòṣì láyé ni. Ìwọ náà láti ṣiṣẹ́, kó kí ìwọ náà tó ọkùnrin, kó ní owó gidi lọ́wọ́ tó jẹ́ wípé tí wọ́n gan bá tó ìyàwó ẹ̀ bá wo wájú bá a rí ẹ, tó bá wọ ẹ̀yìn bá a rí ẹ, tó bá wọ ẹ̀gbẹ́ báyìí ìwọ ló máa rí. Sórí love àti owó wọ́n jọ ń ride on papọ̀ ni. Kí ni mo sọ fún ẹ? Tí ò bá ti sí owó, love máa ń kú sọ́nà bí èéfín nítorí ebi ló máa pa love kú.
Period.
Ó useless o.
Period.
Ayé ò jẹ́ love wọn. Bí love ò bá ti rówó, ebi máa pa kú ni o. Ìgbà ń lórí ẹ̀ máa pé ló máa ní ó dà ń páyé òun ti fẹ́ fọṣẹ́. Ó better tí wọ́n gan bá máa fẹ́ yàwó, àjọ máa fojú inú wò ni. Bẹ́ẹ̀ ni, kódà tó bá lọ gbé ọmọ ẹ, mọ́mì wọn, ìgbà kan ti ní rí, ìgbà kan kò wá sí. Mi ò fẹ́. Kọ́ máa roll lọ ní. Bẹ́ẹ̀ ni, kọ́ máa roll, olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì, ní mi ìṣọ̀rẹ́ olòṣì, olówó ni mo fẹ́ ṣọ̀rẹ́, ó gbọ́.
Ọ̀gbẹ́ni Jídé, jọ kí ló máa ń ṣe ẹ gan-an? Ah ah, kí ló ń sọ̀rọ̀ sọ pé ẹ ṣé tóbi nǹkan bá rí pé wá o, ṣé o mọ̀ pé owó ni maintenance? Yes, money is maintenance, maintenance is money. You need money to maintain. Are you joking? Stop playing.
But Jide actually ní point.
Thank you.
Money should not be the top priority in choosing a life partner, àbí boyfriend or girlfriend gan pàápàá. You know, ah, ìfẹ́ ló ṣe kókó o. Irú èmi ń sìn, èmi àti boyfriend mi, I love ara wa bàjẹ́bàjẹ́.
Olè ńlá.
A dẹ̀ tún lówó.
Tọ́lání, Tọ́lání, ṣe báyìí. Gbé mi lẹ̀, má gbé mi débẹ̀. Kí ló ṣẹlẹ̀? O ti ń wà mí ju bí ìlọ́mọ. Ah ah, múlẹ̀ listic múlẹ̀. Ìwọ, love is not money. Are you joking? Níwọ̀n tó like owó ju ẹ̀mí ẹ̀ lọ. Mọ́mí tẹ bá fún wa lówó ní pé ká pín. Tọ́lání, ó lè pa mi torí owó. Bó jẹ́ ṣe máa máa yọná lélẹ̀. Bó ṣe máa máa lé kọ́kọ́ tó máa máa yọná lójú
Mọ́mí ṣe ń gbọ́.
Wọ́n parọ́ ọmọ ẹ̀ bọ̀bọ́ tó ń sọ yìí gan.
lélẹ̀.
Mo rántí ìgbà tó ẹ̀ṣẹ̀ ń toast ẹ. Tí ò bá ti kó fẹ́ fi gift bá yí ẹ̀ jẹ́, ò ní ṣe yes.
Mi ò béèrè náà, ṣe bó ń fún mi gbà yẹn ni.
Irọ́ ló kó parọ́ kú.
Ah, mọ́mí mi like nǹkan tẹ́ ẹ sọ.
Mrs. Irọ́lọ́jì.
Mi ò like nǹkan tẹ́ ẹ sọ.
Ha!
Ah, ẹ̀yin payátì.
Jídé, even you, even you, even you.
Lọ́la.
Ẹ gbọ́ gbàgbé òṣì wo.
Kò sí wàhálà.
Ẹ jọ ọmọ wèrè tí mo ránṣẹ́ yìí nǹkan ṣé kò tí ì yẹ kó dé ni.
Kò tí dé.
Mummy, bóyá kò tí ì rí nǹkan tẹ́ ẹ ràn rà, ó máa tó dé.
Ẹ onídùúró kò tí ì rí nǹkan tí mo rán. Jọ̀ṣọ́ ọ̀run ni mo ní kó ti lọ ra nǹkan wá fún mi. Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ lójídé? Wàhálà tó bá ń ṣe wípé mo ro bó ṣe jẹ́. Mo fẹ́ lè sọ pé bóyá nǹkan kan wà láàárín ìwà àtọmọ yìí, àmọ́ èèwọ̀ ni fún ọ. Yes, ṣé mo parọ́ ni?
Ó máa tó dé. Ayé ẹ ṣáà calm down, èmi ti wọlé.
Bàbá onídùúró, bàbá ètò.
Tọ́lá Tọ́lá.
What is it? What is it?
Ẹ káàsán. Ẹ káàsán àǹtí. Ẹ ti dé. Àǹtí, kí lẹ fẹ́ rà? Chinchin àbí?
Bẹ́ẹ̀ni.
Àǹtí, ẹ má bínú o. Àti ibo gan lẹ ti wá ń rà?
Inú estate yẹn ni.
Inú estate. Kí ló dé tẹ̀ ra chinchin yìí lẹ́ẹ̀kan náà? Nítorí pé tí n bá fẹ́ kà ń sìn, ó ti di 11 times nísìnyí tẹ́ ẹ ti wá ra chinchin yìí níbí báyìí lénìí. Ẹ bá kúkú rà lẹ́ẹ̀kan náà.
Ah, wọ́n fẹ́ kí n máa fi ṣe exercise ní jàre.
Exercise nínú òòrùn yìí? Ẹ dúró o, àwọn wo gan ló rán yín?
Ẹ̀yin má worry, ẹ fún mi ní change mẹ́rin, kẹ́ dẹ̀ fún mi ní change.
Mẹ́rin.
Nine náà sì jàre.
Oh, ok ma, mo ń bọ̀. Àǹtí, èmi kàn advice yín náà ni.
Ẹ wo, ẹ fún mi ní change àti nine.
Ẹ má bínú. Àǹtí, bóyá kẹ́ mú umbrella next time tẹ́ bá ti ń bọ̀. Ẹ ṣé mà.
Àlọ́ yín gan ló ń jò yìí.
Ẹ má bínú ma, ẹ bá wa manage ẹ.
Ẹ ṣé.
Ẹ bá wa ẹ lo umbrella o. Yeah, ah. Exercise. So bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó tẹ́ ẹ lọ́rùn àbí? Kí ni tèmi? Òun ló mọ̀.
Baby.
Sweet girl. Babes.
Yes, baby.
Oh, gbọ́ nǹkan tó dùn sí.
Wo, mi ò fẹ́ kí anything disturb mood mi jàre.
I know, right?
Tired.
But check phone, you know.
Why?
Check phone, you know, man.
Oh, baby, thank you. God bless you.
I don't mention it. Don't mention it. Chewa, I've got money. I mean, a whole lot of money. And I must spend on my babe.
That's right.
I must spoil you.
Thank you, baby.
If you don't spend my money, who will?
Yes, who will?
Come on, spend my money, babe.
Love you, baby.
I love you more.
Too much. Ah, thank you, papi.
Ta nìyẹn? Ta nìyẹn? Ah ah. Ah ah. Ìwọ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń ké? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá Àjàní, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní 2,000 kẹ́ yá mi?
Kí n yá ẹ 2,000? Kí ni wọ́n fẹ́ fi ₦2,000 ṣe?
Owó tí mummy fi rán mi níṣẹ́ sọnù lọ́wọ́ mi ni.
Ah, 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 ah. Ó sọ owó mummy nù. Ó sọ owó tí mummy fi rán ẹ níṣẹ́, ó sọnù. Ah, ikú pa ẹ́. Ikú, ikú, ikú pa ẹ́.
Ẹ jọ̀ọ́, máa dá padà fún yín.
Kémi fún ẹ ₦2,000 jọ, tí mo bá fún ẹ ₦2,000, báwo lè fẹ́ rí dá padà fún mi? Kí ló tó yẹ máa sọ owó mummy nù? Ó dẹ̀ mọ́wọ́ ẹni tí mummy jẹ́. Ó mọ̀ ẹ́ pé máa lù ẹ́ pa. Ó mọ̀ ẹ́ pé máa lù ẹ́ pa. Ah, kò ń ṣe nìkan ṣàná. Ah, kò dẹ̀ ń ṣe pé mi náà lówó yìí o. Àmọ́ tí mi ò bá bẹ́ẹ̀ wá, mummy máa pa ẹ́ pátápátá ni. Kò sí wàhálà, ojúlówó ojú ṣàánú. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Ok, kò sí wàhálà, jẹ́ ń bẹ́ẹ̀ wò bóyá mo ní change nínú ilé.
Ah, ẹ ṣé gan, ayé yín ò ní bàjẹ́, gbogbo tẹ́ bá dáwọ́lé, á máa yọrí sí rere. Gbogbo nǹkan tẹ́ bá gbogbo nǹkan tó ń lọ àti tí ò ní, Ọlọ́run máa dájú fún yín.
Àdúrà yóò ti tó, ó ti ń pọ̀ jù, ó ti tó, jẹ́ ń bẹ́ẹ̀ lọ wá wó wá, mo bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo mọ rírì oore tẹ́ ṣe fún mi.
Yes, who is there? Ah, mommy. Ẹ sùn ni.
Ah, mi tí sùn o. Mo ní rí ẹ kó tó di pé mo lọ sùn ni.
Kí ló ṣẹlẹ̀, mọ́mì?
Ah, my dear, mi ò tí ì sùn.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n wá rí ẹ fọ́rọ̀ kan tó ṣe pàtàkì ni. My dear, lóòótọ́ èmi ni mo máa ń bá yín sọ wípé mi ò fẹ́ kẹ́ fẹ́ olòṣì, wípé kẹ́ fẹ́ olówó.
Bẹ́ẹ̀ ni ma.
Ah, obviously, ah, èmi ò tẹ̀lé fẹ́ olóṣì. Olówó náà ni màá bá tẹ̀lé.
Bọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ o. Ìtumọ̀ ohun tẹ̀mí ń sọ ó yàtọ̀ sí ohun tẹ̀yin ń rò.
Bí ti báwo?
Jẹ́ n wá là fún ẹ. Ohun tẹ̀mí ń sọ ni wípé kẹ́ fẹ́ olówó. Òun ni wípé tẹ bá fẹ́ ẹni tó níṣẹ́ gidi lọ́wọ́, bóyá ó kọ́ṣẹ́ ọwọ́ ni o, bóyá ó ń ṣiṣẹ́ lọ́fíìsì ni o, àbò ń ṣòwò, tó ní iṣẹ́ tó lè fọwọ́ sọ̀yà yìí pé iṣẹ́ mi rèé. Ẹ mọ̀ pé irú ẹni yẹn ó dandan kọjọ́ iwájú ẹ̀ dá. Kò sí bó ṣe máa ṣe, ó máa padà lówó ni. Ìtumọ̀ tí mo yẹn sọ pé kẹ́ fẹ́ olówó nìyẹn, pé kẹ́ má fẹ́ talikania. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó máa ń fa talikania tó máa fi ń tálíkà, òun lẹni tó jẹ́ pé business tó ń ṣe kò mọ́. Ẹ̀dá tó bá ń jalè, tó ń pààyàn lẹ́kún, tó ń ṣe jẹgúdújẹrá, bí ká máa ṣe yahoo, yahoo plus, extra yahoo. My dear, Sórí tẹ́yin ò bá ti ní iṣẹ́ gidi lọ́wọ́ tó lè tọ́ka sí, ó léwu o. Ọjọ́ iwájú ẹni yẹn, ó léwu.
Ẹ mummy, ta ló wá ń fẹ́ yàwó? Ta ló ẹni tó ń fẹ́ yàwó ń sìn?
Èmi máa ń sọ tèmi, èmi ń la ọ̀rọ̀ tèmi sọ fún yín ni. Ṣé o mọ̀ pé lóòótọ́ àwọn yahoo wọn á sọ pé àwọn táwọn ń gbá oúnjẹ ìran bàbá wa lówó, bàbá láàárọ̀ la bá ń di ẹ̀ o. Wọn ò wá ṣe yahoo lójú lásán mọ́ báyìí o. O gbọ́ tó ń gbé plus extra. Mi ì ní fojú sunkún ọmọ o.
Mummy, ẹ wò, mo mọ ibi tẹ́ ẹ̀ ń lọ, mo mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Jídé ló máa sọ̀rọ̀ fún yín. Jídé ló máa sọ̀rọ̀ fún yín pé mo fẹ́ yàwó. Ta ló wá fẹ́ yàwó? Ṣé èmi fẹ́ yàwó ni?
Ṣé wọ́n fẹ́ yàwó?
Èmi ò fẹ́ yàwó.
Wá ló ń tẹ́ lára fún? Kí ló ń tẹ́ lára fún pàtó fẹ́ yàwó? Mo ní lọ wá ẹni tó níṣẹ́ gidi lọ́wọ́ tó lè fọwọ́ sọ̀yà fún mi pé iṣẹ́ tó ń ṣe rèé, tí màá rí business ẹ̀ tá dájú, tí ò ń ṣe iṣẹ́ tíjọba ò fẹ́, gbogbo àwọn òwò tí àwọn ìjọba sọ pé àwọn ò fẹ́ wípé kó má ṣe, kó má ṣe é. Èmi ní fraud ni o, èmi ní gbogbo ẹ̀, ká máa gbàyàn, ká máa lókè oníke, ká máa ṣe gbogbo yẹn náà fraud, kò ń ṣe nǹkan tó dáa. Mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní ṣòfò ọmọ o. Má jẹ́ ń ṣiṣẹ́.
Mo ti mọ̀ pé Jídé ló máa sọ fún yín, torí ẹ̀ náà lè ṣe mọ̀. Màá dẹ̀ lọ bá Jídé.
Ẹ wá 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 wá. Kí ló ń jóná báyìí? Hey, ẹ gbà mí. Rántí! Rántí!
Ma!
Ah! Ma! Ọmọ ẹ ti pa mí. Olórí burúkú, wọ́n ti gbàgbé sùn. Wọ́n ti gbàgbé sùn, àbí? Ẹ wọ́n jẹ́ ká máa jẹ ọtí tó ń jẹ náà. Yé! Ìgbé láyé mi. Sórí pé olórí burúkú ni wọ́n ọmọ yìí. Bó ṣe jó yọ yìí bá yẹ̀ ṣe máa rún bí gúrúgúrú nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ ọ̀tá jẹ́ òṣì yìí tó ọmọ yẹn tó má gọ̀. Ṣé ọmọ yẹ oúnjẹ tó jóná yìí, ọmọ yẹn tó máa jẹ fún tó ṣe yìí níwọ̀n oṣù kan tó bá jẹun lẹ́ẹ̀kan tó pọ̀ máa lè ní. Oúnjẹ ti dèwọ́ ẹ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ wo, ẹ wo, ó lọ sùn. Kó sóúnjẹ wá lọ sùn àbí ó lọ sùn òṣì tó wá yí ẹ wá sùn. Ẹ jọ, kí ló ń ṣe náà? Wàhálà wo ló ń ṣe tó pọ̀ jù fún ẹ? Nígbà tó o bá fi irun dúdú ṣiṣẹ́, ṣé ìgbò bá darúgbó lọ tó fẹ́ máa ṣe wàhálà níwọ̀n ọmọ játijàti, ọmọ lásán èkejì ajá? Wọ́n wọ́n ẹ̀jẹ̀ ò lè pa mí.
Ìyàwó wa ò ṣara ìdí. Ìyàwó là ń ṣe o, ìyàwó. Ìyàwó láàlú onílé oríta. Ẹ̀yìn ìyàwó wa kò ní mẹ́ni. Ìwọ ìyàwó wa ò ṣara ìdí.
Ó tó ní báyìí, àkókò tí wàá tó báyìí láti so ọkọ àti ìyàwó papọ̀. Obì dúdú rè, ìwọ ìyàwó, wàá mú eyín, wàá fi gé obì dúdú yìí, wàá wá gé sí ẹnu ọkọ rẹ léyìí tí ń ṣe èṣù láàlú. Ó yá gbà.
Èmi ò fẹ́ ṣù.
Wábì, ewọ ewọ wábì.
Ìyàwó! Ta ló sọ̀rọ̀? Ṣé wàá lọ sọ̀rọ̀? Mọ́mì ṣe gbọ́. Ẹ̀yin náà gbọ́. Èèyàn kan pé ìyàwó mi. Bẹ́ẹ̀ni.
But kí ló dé táwọn people yìí ń pariwo lóru? Ṣé kò ṣe pé wọ́n tuntun na girl yìí?
Mi ò bí á girl yẹn lọ́nà, bóyá wọ́n na ara wọn. Torí gbogbo wọn ló ń pariwo.
Ọmọ ibi tí a wá gbalẹ̀ sí, ah, agency ò ṣara, this is so tiring and discomforting.
Wàláì.
Kí ló ṣẹlẹ̀ nílé? Ṣé wà ní? Èèyàn kan sọ pé ìyàwó mi dà.
Oh, sister, when are we going back to the UK, please?
After my NYSC, please, because I can't wait. I'm tired.
Mi ní ọṣẹ. Àjọ ń gbọ́ lọkùnrin ẹ̀ṣọ́.
Ah, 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 sister.
Ọ̀rọ̀ yìí lágbára gan o.
Àbúrò mi, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì. Eléyìí kọjá agbára mi o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fi ọkàn yín balẹ̀, ṣe ti gbọ́? Èmi ní pásítọ̀ kan tí màá bá yín sọ fún. Mo mọ̀ pé ó máa rí nǹkan ṣe sí. Ṣe ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ó dáa, ìgbọ́ ṣàánú mi. Ó ti yẹ sí, ṣàánú mi o, àánú mi ni kò ṣe o. Kó mi yọnu wàhálà yìí o, eléyìí pọ̀ jẹ̀mí mi lọ, ó pọ̀ jẹ̀mí mi lọ o. Ok, o ṣé, mo dúpẹ́, tí ẹnu àdá.
Àmín.
Ò ní rí wàhálà o, ò ní rí dààmú o.
Ẹ ṣé gan.
Ṣàánú mi o.
Mo ti gbọ́, àmín.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mì Ṣẹwà kọ́ nìyẹn ni?
Àwọn kúkú ni. Wọ́n bá ní àwọn need help ti tèmi. Mọ́mì Ṣẹwà. Wọ́n lè wá dé ẹnu kọ èmi ní ìsìn. Ipa àwọn need help mi. Mọ́mì Ṣẹwà tó pé jọ́ kìíní àná tí mo lọ sọ́dọ̀ ẹ̀ pé kó yá mi lówó. Náà sọ pé àwọn ò lówó o, torí mi ò ní ìwúlò kankan lára o. Báwo làwọn ṣe máa yá mi lówó? Nísì ẹni tó lè yá lówó tí ò ní ìwúlò kankan lára, wọ́n lè pè lórí fóònù pé kó wá ẹwà àwọn oníṣòro. Ah! Àsìkò rèé tí wọ́n máa gbá sister mi.
Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan náà?
Wọ́n sọ yìí pé àwọn ń gbóhùn àǹjọ̀nú nínú ilé. Táǹjọ̀nú sọ yìí pé ẹ bá mi gbé ìyàwó mi o, ìyàwó mi o.
Ṣé àwọn ọmọ ìyàwó àǹjọ̀nú kan rí ni àbí wọ́n gba ìyàwó kan lọ́wọ́ àǹjọ̀nú? Àbí àǹjọ̀nú fẹ́ kí wọ́n fún wọn nìkan nínú àwọn ọmọ wọn?
Èmi ò mọ̀, ìwọ ṣáà máa wò ó tiẹ̀.
Kí wàá ní tiyín níbẹ̀? Bóyá ẹ̀yin jẹ́ mọ̀ àǹjọ̀nú kan rí.
Ìwọ ni wàá mọ àǹjọ̀nú rí. Kí ló ń ṣe ẹ́ gan-an tó bàjẹ́ báyìí?
Ẹ má bínú, ìyẹn ò tẹ̀lé fi nǹkan kékeré bá yín ṣeré.
Wàá fi nǹkan burúkú bẹ́ẹ̀ ṣeré. Ibi tí mo ní kó lọ ńkọ́?
Mo fẹ́ kórùn lọlẹ̀ díẹ̀ kí n tó bọ́ta ni.
Nǹkan tó máa sọ náà nìyẹn. Iṣẹ́ tí mo gbé lé ẹ lọ́wọ́ o ò ṣe yẹn. Nǹkan tí òkun ẹ ló ń dá sí.
Ṣé mo gbádùn oúnjẹ Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bí kí n lọ rè gbé mi wá.
Eléyìí ti tó.
Jẹun dáadáa, ebi kì í pàyàwó èṣù o. Ọgbọ́n bá.
Ẹ ṣé ọkọ mi.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Aláìtú ni. Ọlọ́run ìyá mi yéṣu. Ọlọ́run má ṣe mí ní ìyàwó èṣù.
Má ṣe mẹ́ ọmọ ẹlòmíì ní ọṣẹ. Àjọ ń gọ́lọ́kùnrin èso mi ò lọ́wọ́ ẹ̀bọ́n lẹ́. Èṣù má ṣe mẹ́ ọmọ ẹlòmíì ní ó ṣe.
Ẹ máa wọ ọmọ burúkú tí mo ní kó gbómi wá fún mi látẹ̀kọ́. Tó wá pé tó fẹ́ sápá mọ́yàn lórí náà bọ́mọ burúkú yìí. Rántí! Rántí!
Má.
Ẹ bẹ́ẹ̀ ni, ó rí gíẹ́gíẹ́. Kí ni? Kí ló gbé wá yẹn?
Omi tẹ́ ní kí n gbé wá ni mà.
Ṣé ẹjọ́ ṣé ọpọlọ ayán ló wà lórí ẹ̀ ni? Ẹjọ́ báwo la ṣe máa ṣe bòlú ẹ tí ò ní rùn gbẹ́? Látijọ́ ìbá ṣe ń kó ẹ tó tí mo sọ fún ẹ pé tí ọba lọ tó bá ní kó gbómi wá kó máa gbé omi pẹ̀lú tray. Tó bá pàlejò mo ní kó gbómi wá fún àwọn bó ṣe máa gbé yẹn sọ́wọ́ rèé bí ìgbà tó gbẹ́ bọ oríta wá. Mo bí ẹ.
Ẹ má bínú mà.
Má bínú forí ara ẹ. Rádaràda. Lọ́jọ́ báàgì mi wá fún mi gàrí kókó rádaràda kú orí gé ẹmi gé ẹmi. Wọn lásán èkejì ajá. Ó dẹ̀ rí báàgì gbé. Omi tó gbé síbí dà. Ọ̀rẹ́ lórí mi torí òun ná ọrùn báyìí sìn, òun ná gbogbo gbogbo lòrùn síta báyìí sìn, mo gbómi sórí ni. Ṣé mo ní kó tún gbómi dà pa padà ni?
Mi ò gbómi yín mà.
Sórí ẹ̀ pé ṣá. Lọ gbómi wá fún mi. Rí rádaràda. Aláàbò scan rí rádaràda. Ó dẹ̀ gbómi wá. Ọdún kan ni kò fi gbómi wá o. Ọdún kan. Ah, owó tí mo kó síbí. Ẹ gbà mí. Kí leléyìí? Kí leléyìí? Ṣé mò ń lálàá ní owó tí mo kó síbí? Owó ṣe wá di pépà àtepo báyìí. Ṣé mo dé po sínú báàgì ni abẹ́ máa gbà mí? Kí lowó dà yìí? Ẹ yẹ ẹ ìyàwó bọ̀, ìyàwó bọ̀, ìyàwó bọ̀.
Èṣù má ṣe mẹ́, má ṣe mí ọmọ ẹlòmíì ní ọṣẹ. Àjọ ń gọ́lọ́kùnrin èso mi ò lọ́wọ́ ẹ̀bọ́n lẹ́. Èṣù má ṣe mẹ́ ọmọ ẹlòmíì ní ọṣẹ.
Hello, sister. Ah, èmi náà sì ní kí n pè yín ni. Ẹ wò, pásítọ̀ sọ fún mi pé ẹ máa náwó tó pọ̀ o. Bẹ́ẹ̀ ni nǹkan tó sọ fún mi nìyẹn. Wọ́n dẹ̀ ní gbogbo àwọn ọmọ yín pátá náà máa ṣe deliverance fún. Nǹkan tí pásítọ̀ sọ fún mi nìyẹn. Ah, ẹ ti ṣe tán. Ẹ kò sí wàhálà. Èmi á pe pásítọ̀ nsìn, màá jẹ́ kó mọ̀ yìí pé ẹ ti ready o. Okay ma, ó dàbọ̀. Hey, ó ga, ó máa ná àǹtí mi á gbà.
Àsìkò tó, ṣùgbọ́n ìbéèrè síwájú èsì, kí ni ìdí náà tí ẹ fi ṣí orí sílẹ̀ báyìí? Kí ni ìdí náà? Ẹ ò mọ tí a fẹ́ wá ṣe níbí. Ẹ tún ṣí. Ẹ wọlé. Ẹ wọlé. Ah! Ẹ dìde.
Wọ́n ní ẹ dìde.
Bó ṣe ń gbé wá ni. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bí mo bá ṣe ń sọ, ẹ má jẹ́ ó pẹ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ wólẹ̀.
Wólẹ̀.
Ẹ wólẹ̀. Ẹ ti ń complain. Ṣé Ọlọ́run ti ń yọ yín ní ẹnu? Ṣé Ọlọ́run ti ń yọ yín ní ẹnu? Ìyọnu tẹ́ ẹ rí ń bí, ṣé ó tó èyí tí ẹ rí nílé?
Rárá o.
Tí ẹ ò bá fẹ́ rí ìyọnu tí ó ga jùlọ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Nínú tí mò ń rí yìí, ọgbà lókè, ọgbà lókè, ẹ wọlé, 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 ẹ wọlé. Ah, ohun tí a fẹ́ ṣe ń bí lónìí, ó lé. Ìyá wa, ó lé. Ohun tí ẹ pè mí fún, ẹ mọ̀ pé kò easy. Ó lé. Ẹni ọmọ kan ò sí ń bí nínú àwọn ọmọ mẹ́ta tí ìyá ìbí. Kí lorúkọ ẹ̀? Kí ló kẹ̀ gbọ́n?
Ṣẹ́wà, Ṣẹ́wà.
Ṣẹ́wà. Ṣẹ́wà. Ṣẹ́wà. Kò sí tó jẹ́wà níwájú èṣù. Á bá ẹwà jẹ́ ni. Ṣùgbọ́n mo wá pé Ṣẹ́wà. Mo kúrò ẹ̀ sí ìjókòó. Ó ti pẹ̀lú wọn. Ó yẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde. Ẹ ti drag. Ẹ dìde. Àti Ṣẹ́wà. Ẹ jókòó. Ẹ wọlé. Ẹ dìde.
Bóyá ká kúkú jókòó sí i.
Ẹni tó bá jókòó, ìṣòro á jókòó sílé ayé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ wọlé. Ó yẹ máa mì. Ẹ máa mì.
Ẹ máa mì, ẹ máa.
Ẹ máa mì. Ẹni tí ò bá mì tó dúró, ẹni tó bá dúró, ìṣòro á dúró sínú ilé. Ẹ máa mì. Ẹ máa mì. Ẹ máa mì. Ẹ má ṣe lóní jàgídíjàgan. Ẹ máa mì. Ẹ máa mì. Ẹ mì rhythmically. Ẹ mì, má ṣe lóní jàgídíjàgan. Rhythmically. Rhythmically. Ẹ rhythmically. Ẹ máa mì rhythmically. Rhythmically. Ẹ ló ní wọ́ọ́rọ́wọ́. Bó ṣe wá ní o. Bó ṣe wá ní o. A ti wà lẹ́nu o. Báyé ń ṣe tiwa. Bọ́lá ṣe ń ṣe tiẹ̀. Èṣù náà ṣe tiẹ̀. Lọ́wọ́ yìí, rhythmically. Ó yá, ẹ increase speed ẹ̀. Go fast there. Go fast. Go fast. Go fast.
A máa tún gbéyàwó wa ṣe o.
Èmi ò fẹ́ yín o, èèyàn bíi tèmi ni mo fẹ́ fẹ́.
Ah, ọmọ kékeré ń ṣe ọ́, ẹlẹ́dàá rẹ ló yan fún ọ.
Bàbá, ẹ jẹ́ kí n tètè máa lọ, mọ́mì tí wọ́n máa pè mí.
Ìyàwó mi.
Mi ò kí ń ṣe ìyàwó yín.
Ìyàwó mi ni ọ́.
Mi ò kí ń ṣe ìyàwó. Mi ò kí ń ṣe ìyàwó yín. Mi ò kí ń ṣe ìyàwó. Aláyé again. Àbí kí n sọ fún mọ́mì ni?
Mo rí tí mo rárá sí ìgbà kan jẹ́, mo fẹ́ kí mọ́mì.
Ẹ ṣé bọ̀dà Jídé, ṣùgbọ́n ebi ò pa mí.
Ṣé mọ́mì ti fún ẹ lóúnjẹ ni?
Rárá o.
O dẹ̀ ti yó?
No, lóòótọ́ látìgbà tó ń jẹ mọ́mì ti jóná lọ́wọ́ mi ni wọ́n ti fún mi lóúnjẹ jẹ mọ́. Ebi ò kàn kí ń pa mí ni.
Ebi ò kí ń pa ẹ́. Rántí, ṣé ò ń bínú sí mọ́mì ni? Ẹ́ kó jẹ́jà.
Rárá o, mi ò bínú. Ebi ò kàn pa mí ni.
Ebi ò pa ẹ́. O ti yó.
Jẹ́wọ́. Mo ní kó jẹ́wọ́.
Ẹjọ́ máa mi jíjẹ jẹ.
Ṣé ọmọ yìí pé mi mo ṣòfin? Mo ní odidi oṣù kan lòún fi jẹun nílé yìí. Àbí mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó ti wá pọ́sẹ̀ 3 báyìí. Oúnjẹ tó ń jẹ bolo ti rí.
Mọ́mì mi ìjọ jẹ yín jẹ. Mọ́mì mi.
O fẹ́ jẹ́wọ́ àbí kí n fi lílù ba yí ẹ jẹ́ mú kanú méjèèjì o.
Mọ́mì, ebi ò kàn pa mí ni.
Ó máa jẹ́wọ́ àbọ̀
Ebi ò kàn pa mí ni. Mọ́mì, ẹ
jẹ́wọ́.
Ò dẹ̀ jẹ́wọ́.
Bọ́lá tí mo lọ sí oúnjẹ tó jẹ.
Mọ́mì, ó lè bí òkàn kí n pò òun ni. Ẹ filẹ̀.
Wo nìyẹn? Èwo ni pé ebi òkàn kí n pa ẹ́? Kí ló ń jẹ? Jẹ́wọ́ náà, wọn ò lè pa ẹ́, jẹ́wọ́.
Ó ṣe gbẹ́nu òṣì ẹ sọ́hùn, ó lé bí òkò òun.
Mọ́mí, máa
Ó dẹ̀ jẹ́wọ́.
Ọ̀yá, jẹ́wọ́. Ọ̀yá.
Máa jẹ́wọ́.
Ta ló fún lóúnjẹ?
Mọ́mí, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ọ̀yá, jẹ́wọ́. Ẹ bọ́lá tí lóúnjẹ. Bọ́lá tí lóúnjẹ. Bọ́lá tí lóúnjẹ.
Bọ̀dá Àjàní, Bọ̀dá Àjàní ló máa ń fún mi lóúnjẹ wọ́n jẹ.
Àjàní èwo?
Àjàní kan náà.
Gate man mi.
Ní mọ́mí, ẹ jọ̀ọ́.
Ló ń fún wọn lóúnjẹ.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jídé, lọ pa Àjàní fún mi. So ẹni tó ń bọ́ náà ń bọ̀yàn nínú ilé yìí. Nice one. Ẹni tó ń bọ́ tó ń bọ̀yàn. Hey, mò ń bọ́ Àjàní, Àjàní ń bọ̀yàn nínú ilé mi. Ó dà bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Hey, èmi fòfin sílẹ̀, Àjàní rú òfin mi.
Ẹ jọ̀ọ́.
Ah. Nǹkan ń bẹ nínú ìlú lóòótọ́ o. Oríṣiríṣi ṣáà ló máa ń ṣẹlẹ̀ tọ́dún bá ti fẹ́ parí. Ó ga o. Kéèyàn má lè rìn, kéèyàn má lè jáde, kéèyàn má lè gbénu ilé.
Bọ̀dá Àjàní, mọ́mì ń pè yìí.
Olúwa mi pè mí.
Ah, Olúwa yín pè yìí o.
Sọ fún wọn pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Wọ́n ní kẹ́ máa bọ̀ báyìí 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 ni.
Mò ń gbọ́ news lọ́wọ́ ni.
Wọ́n ní kẹ́ máa bọ̀ báyìí báyìí báyìí, ẹlẹ́yìn gbọ́ news.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Hey, hey.
Olúwa mi.
Ìjọba ló ń ṣe wà dàgbàsókè. Mo fẹ́ bí ẹnì kọ̀ọ̀kan bá mo dẹ̀ fẹ́ kó sòótọ́ àti òdodo. Nínú kí Ògún pa ẹ́ àbí kí àrá sán pa ẹ́, mú kan nínú méjèèjì tó bá ti parọ́. Irọ́ ẹ̀ ló dífá fún méjèèjì o. Ọmọ yìí sọ wípé òfin tí mo fi lẹ̀ fún òun pé òun ò gbọ́dọ̀ jẹun nínú ilé yìí. Ó ní ìwọ ló wá ń fún òun ní oúnjẹ láti bí ọ̀sẹ̀ 3 báyìí. Òótọ́ ni àbírọ́? Ajá, kí ló dé tó lanú làbọ̀ lórí burúkú ni ẹ́? O fẹ́ ṣí èrè ni. Mo lè bí ẹlẹ́rọ dẹ̀ lanu. Èwo lẹ́nu òṣì? Ó fẹ́ kẹ́nu ẹ̀yẹ jẹ́ adépàkó ẹ̀ ni. Kó sọ́tọ̀ fún mi sí wọn lọ fún lóúnjẹ àbí ta ni?
Èmi ni mà. Èmi mò ń fún lóúnjẹ.
Ajá ni. Èmi pòfin ni mo ṣòfin nínú ilé mi. Ìwọ pa òfin mi rẹ́ àbí? Nice one. Okay. Sọ̀rọ̀ wo oṣù ẹ, ó ti lọ sí.
Ah.
Àwọn tí lówó ni owó yẹn ti pọ̀ gan.
Mummy.
Tó ti lè bọ́ọ̀yàn.
Ah.
Kí ni?
Mummy, ẹ jọ̀ọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ṣó wá rí? Gẹ́gẹ́ bí òfin mi nínú ilé yìí, tí ẹ bá jẹ ráìsì lásán kú ẹ dà sílé lẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ ẹ̀bà kú ẹ dà sílé lẹ̀. Ẹ má fún Àjàní gan lóúnjẹ mi rárá.
Yes, mommy.
Ẹ gbọ́, ìwọ tó lè bọ́ọ̀yàn, tó lè mówó lápò, fi ra oúnjẹ fún yàn, ọ̀gá ni ẹ́. Mo ní kó bá tó lọ àbò dúró. Lórí burúkú. Èmi ṣòfin, ìwọ rú òfin. Gate man lásán lásán. Ee, tiẹ̀ bá ẹ. Wọ́n ó ti da.
Ìwọ kò mọ̀jú kó máa ṣe lọ́ntì ẹ̀ kó máa nù ẹ́ lójoojúmọ́ ṣáà ni.
Ṣọwárí wọ ṣọ máa pẹ́ tẹ́lẹ̀ oṣù kan ni ó ti progress sí, ó ti kúrò lóṣù kan báyìí. Ṣọ máa pé oṣù kan yẹn ó kù ọ̀sẹ̀ kan, mo wá continue láti ọ̀sẹ̀ 3 yẹn mo parẹ́. Ó ti yẹ ń sìn, no excuse nípa ẹ̀. Láti sìn lọ, another oṣù kan mi tún wá gùn ún. Tí o bá mu omi mi lásán nínú ilé yìí, ó máa sápá mọ́ ẹ lórí ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Ti yẹ ẹnu ẹ fẹ́ ya ni Jídé. Àdúgbò máa sọ̀rọ̀ sí nǹkan tí bá sọ mọ́. Ọmọ ẹ má jẹ́ sòdì ọ̀rọ̀ sí ẹ o. Lọ́sọ̀ rẹ̀ o, bóun sùúrù mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Inú tí ń bí mi ni o. Kọjá kórí ẹ pé o mi nítorí pé o jẹ́ ọ̀kan láwọn fún mi. Màá ṣépè fún ẹ.
Bàbá ní kí n mú fún yín. Wọ́n lójú bẹ́ẹ̀ gógó lẹ máa fi pa. Tẹ́ bá fi pa tán, ẹ máa po orúkọ ẹ sí lẹ́ẹ̀mẹ́ta. Ẹ máa dá padà fún bàbá.
Oh, okay. Wọ́n ní tí n bá ṣe gbogbo àlàyé tó ṣe tán yìí, kí n dá padà wá fáwọn.
Dá padà wá fáwọn.
Oh, okay, kò sí problem. Ó ṣe gan ọmọ ìyá mi wá ṣeré. Tí n bá wà máa rí ẹ, ó ti yẹ. Kó bá mi kí bàbá.
Èṣù má ṣe mẹ́, má ṣe mí, ọmọ ẹlòmíì ní ọṣẹ. Àjọ ń gbọ́ lọkùnrin èṣù mi ò lọ́wọ́ ẹ̀ bọ́lẹ̀. Èṣù má ṣe mí, Má ṣe mẹ́, má ṣe mí, ọmọ ẹlòmíì ní ọṣẹ. Àjọ ń gọ́lọ́kùnrin èso mi ò lọ́wọ́ ẹ̀ bọ́lẹ̀. Èṣù má ṣe mẹ́, ọmọ ẹlòmíì ní ó ṣe. Èṣù má ṣe mẹ́, mi ò lówó ẹ̀ bọ́lẹ̀, mi ò lówó ẹ̀ bọ́lẹ̀. Abíjà lẹ́ẹ̀kẹta. Bàbá oníta màmá ṣe mí o.
Hey. Ẹ jọ̀ọ́, ṣé Ayọ̀ ní máa ní láti àná tí mo ti ń pè òun, òun ò rí kọ́ mi? Tá a bá wí tán máa parọ́. Wọn ló kàn ríǹgì lọ́dọ̀ yín ni kò dọ́dọ̀ àwọn. Kéèyàn máa pèèyàn látànà. Dísín kódẹ̀ ló tó ríǹgì tó dẹ̀ ní á ní kò tún dí ọ̀dọ̀ òun. Ẹ máa wáyé o. Ọmọ bàbá mi nìyẹn o. Tó bá yá náà kẹbí mọ́ra, wọn ò bẹ́ bí ṣe. Kí ẹ jọ̀ọ́, kí láǹfààní ẹbí tá à ń bá ṣe tán lóòótọ́ pẹ̀lú yàn? Kí láǹfààní ẹbí tá à ń bá ṣe tó fẹ́ jẹ èèyàn kéégún? Ọmọ bàbá mi nìyẹn o. Báyà nìyẹn torí pé wọ́n ti níjà wọn lọ, wọn ò fà àwọn mọ́ra. Tí ọba tún máa fàyàn mọ́ra ńkọ́? Mo ti mọye tí ọmọ Ayọ̀ ní ti gbà lọ́wọ́ mi o. Mo mọye tó kó bá yẹ pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ yìí. Kó má yẹ pé kò jẹ́ ọyẹyẹyẹyẹ. Ẹ jọ̀ọ́, kó má jẹ́ pé nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ yìí o. Ayọ̀ ní. Ṣé kò yẹ kó fẹ́ gbà mí? Ayọ̀ ní á gbà mí ṣá. Á gbà mí. Èmi tí mò ń gẹṣin lọ báyìí èèyàn. So Ayọ̀ ní á wá gẹṣin wá bá èmi. Abájọ ó ti yé mi báyìí. Abájọ náà àwọn ọmọ nìkan ni kó wá fún dìdí France pé kí n má wá. Ẹ jọ̀ọ́, ṣé mi gangan ò ní dìdí France? Ṣé mi ní dìdí France bí mo ṣe wà yìí? Ẹ wá láwọn ọmọ nìkan ni kán wá, kán lè mú àwọn ọmọ kan dà wọ́n ríboríbo. Dà bẹ́ẹ̀, èmi á jókòó lé. Èmi kan, àdúrà tí mo nídìí gan-an, wọ́n bá gbé mi lọ deliverance camp gan pàápàá níwọ̀n ọjọ́ 40 days, wọn ò tí ì gbàdúrà mi tán. Káyọ̀ máa Ayọ̀ ní ò jẹ́ gbà mí ṣá. Kò gbogbo jẹ́ nǹkan tí mò ń rò. Tó bá yẹ pé nǹkan tí mò ń rò, ẹbí á bàjẹ́. Ẹ wo ọmọ bàbá fọ́nká o, bàbá agan lọ́run agan á sunkún o. Torí ẹ̀ ok, ó gbà mí sìn, wọ́n rí o, wọ́n rí o. Tí bá wá bẹ̀rẹ̀ wèrè, wọ́n á lọ burú, ó ti ya wèrè jù, ẹ̀rí wèrè. Ayọ̀ ni á rí wèrè, á rí bàbá wèrè pàápàá, á rí.
Sister mi, kí ló dé tẹ́ ẹ gbé call yín?
Ó máa wò ó ń tí ẹ̀ jàre, àǹtí Àbíkẹ́ ni, mi ò ní gbé call wọn.
But nǹkan tẹ́ ṣe fún sister wa yìí ò dáa o.
Ah ah, kí ló mean pé nǹkan tí mo ṣe fún wọn ò dáa? Ṣebí nǹkan tí mo ṣe yẹn torí ìwọ àti èmi ni mo ṣe ṣe. Ẹni tó jẹ́ pé tá a bá lọ bá wọn yé pé kí wọ́n fún wa lówó, wọ́n á láwọn ò ní owó o, àwọn ò lówó táwọn máa fún wa o. Àbí ìwọ ti gbàgbé ni? Nígbà tí Fọlákẹ́ fẹ́ ṣe surgery tá lọ bá sister mi, kí ni sister mi sọ? Wọ́n láwọn ò lówó. Kó tó di pé Ọlọ́run wá rán aláàánú sí wa tó ṣàánú fún wa tí ò jẹ́ kí ojú kó tì wá. Ẹ́ o torí pé a kì í ṣe ọmọ ìyá kan náà. Tí a bá tẹ̀ jẹ́ ọmọ ìyá kan náà, ṣe bí ọmọ bàbá kan náà jọ ni wá. Ṣebí torí pé a rí wọn lágbàlagbà la ṣe gbé good business daddy wa lé wọn lọ́wọ́ gbà tí daddy wa kú. Àmọ́ irọ́ ni. Ojú kòkòrò, ìmọ̀tara ẹni nìkan, àdánù kan jẹ́, ó ti pa sister mi kú. Wo ọ̀nà tí èmi lè fi gbowó lọ́wọ́ wọn, òun ni mo ti ṣe yẹn. Àbó ọ̀nà ọ̀nù ẹ̀.
But sister.
But kí ni? Kò gbẹnu ẹ lọ, ìwà aláìmoore yìí. Kókó rẹ lọ́jọ́. Aláìlórí tó ń rò.
Bá yọ á kan rí, bóòrùn bá yọ á kàn tàrí, ẹ̀fún ò ní mú ìsìn kìsìn má là, àfẹ́kàlàyé ń fẹ́nu, omi ò ní ṣàn kó bojú ẹ̀yìn. Gbogbo ògo ara ìwọ ọmọ Adéṣẹwà yìí kó máa jẹ́ tèmi, kówó tèmi máa pọ̀ sí i. Tó bá jẹ́ pé lọ́jọ́ tó ń bí ẹ, wọ́n fọṣẹ wẹ̀ ẹ́, kí gbogbo nǹkan tí mò ń sọ yìí kó máa ṣẹ mọ́ ẹ lára Ṣẹwà.
Ẹ mo ṣe kó kọ mi lẹ́lẹ́kẹta yẹn, ó máa ṣe orí burúkú ni. Ẹ Ṣẹwà.
Ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ni.
Ṣẹwà wo ló wá sọ? Àṣírí ẹ̀ ti tú, olè olójú kòkòrò. Wọ́n ti sọ ní pé bẹ́ẹ̀ ìyàwó ṣe máa ń ṣe nìyẹn. Nígbà ẹ máa ń lo girlfriend yìí, ó fẹ́ lógo tèmi, ó lè rógo tèmi lò. Ó lè rógo tèmi lò torí orí ìyá mi ò ní jẹ́ kó lógo. Olórí burúkú olóṣì, olórí burúkú olójú kòkòrò olè. Torí òun wáwó, òun wáwó, ó fẹ́ lo èmi, màá wá máa gbẹ. Wọ́n á ní pé kí ló ṣe mí, mo kó HIV. Bó ṣe máa wá máa gbé mi kiri nìyẹn títí tí màá fi kú. Ẹ wo, ìwọ ló máa kú. Bó ṣe fi black and red tó fi connect ẹlẹ́dẹ̀ẹ́ láṣẹ tèmi, ìwọ ló máa kú. Olórí burúkú, wo ayé máa bàjẹ́.
Ṣẹwà jọ.
Kọ́ kọ́ kọ́.
Ṣẹwà.
Àbótú ti ṣẹ̀.
Rárá o, mi ì ṣe o.
Ah, ó better. Torí mi ò ní bú ẹ láṣìírí lọ́tẹ̀ yìí o. Èyí tí mo ṣe lọ́jọ́ kìíní àná ló fẹ́ kó bá mi. O ṣáà mọ irú ẹni tí ìyá jẹ́. Ọpẹ́lọpẹ́ nǹkan náà ọmọ wọn, ìtorí ẹ pé nu Jídé tó gbà mí lẹ̀. If not, ó better o. Hello? Ok, ẹ ti wá ń tà, mò ń bọ̀.
Èmi fẹ́ suggest pé ká kó kúrò nílé. Yes, ká kó lọ sílé wa míì, bóyá gbogbo àwọn wàhálà yìí ó máa kúrò ńbẹ̀. Wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn ju ilé tó kàn kún fún wúrà tí tó wà pẹ̀lú ìyọnu àti wàhálà lọ.
Àbí rárá? Ẹ̀rí yẹn sọ kò sọ. Orí lè gbéyàn tiẹ̀ ní.
Àlàáfíà fún onílé yìí.
Àlàáfíà fàlejò.
Á dára fún yín. Ẹ̀mí wọ́n wà pẹ̀lú yín.
Olúwa mi, wòlíì ni èmi ni mo mú ọ wá.
Fún kí ni?
Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ilé ni ìtú ẹ̀ mo ṣe mú ọ wá.
Kí ni ìwọ mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ah! Wọ́n ní tẹrú bá pẹ́ nínú ilé, alájọbí ló máa máa bú. Ó ti ń bú alájọbí. Àjàní o, ṣebí gate man ló wá ṣe ń bí? Kí ló dé tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé? Àjàní.
Irọ́ jama.
Ìwọ náà tún dé, o tún mú wọn wá lónígbẹ̀rẹ̀yẹ̀. Àwọn náà tún kó sí, wọ́n tún ṣe irun dreadlock, fake irun sórí. Wọ́n láwọn pásítọ̀ àbólùṣọ́dẹ̀ náà pera wọn ní. Kí ló dé kí ń bẹ̀rù Ọlọ́run tẹ́ pé tẹ́ bá fẹ́ gbà yàn báyìí, tẹ́ bá fẹ́ jẹ àtẹnu yìí bá yẹ kí ń ro nǹkan méjì ẹ̀ kí ń ro tèèyàn mọ́ ti yín lórí pé n tẹ́ fẹ́ jẹ yìí, tẹ́ ẹ̀ mọ̀ pé oúnjẹ mi wà téèyàn ń jẹ tó ń wá yàn lọ́nà fún. Béèyàn bá tún gbowó kan lọ́wọ́ mi, ó jẹ ògùn lówó ni, ògùn lẹ fẹ́ jẹ lówó.
Mọ́mì, mọ́mì, mo mọ̀ nípa pásítọ̀ tí bọ́dà Àjàní mú wá síbí ilé ni o.
Really?
Ṣé ẹ rí ẹni tó gbà wá tẹ́ pè ní pásítọ̀? Kò kí ń ṣe pásítọ̀ o. Àǹtí Rọ́mọlá àbúrò àǹtí Ayọ̀ ni wọ́n ti jẹ́wọ́ fèmí. Wọ́n ní ẹ̀rí ọkàn ò jẹ́ káwọn gbádùn. Wọ́n kàn rí èèyàn kan ní títì náà ní kó wá dẹmọ bí pásítọ̀ kan lè rówó gbà lọ́wọ́ yìí ni o.
Òun ni Ayọ̀ ní mú wá. Wọ́n ti jẹ gbèsè lọ́dọ̀ Ògún. Ògún lákàáyé ọ̀ṣìnmalẹ̀ ló máa gbá, ló máa payé gbogbo ẹni tó gbowó lọ́wọ́ mi.
Màmá.
Tó wọ̀ mí sùsù báyìí, tó sọ mí ní kòkó ọbẹ̀, tó gba owó lọ́wọ́ mi, olówó ògùn mi.
Màmá.
Tí mi ìlú yàn jìbìtì jáyé.
Bọ̀ mọ́mì tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó
Ah!
Màmá.
Ṣé o?
Á dára fún yín.
Ẹ fìyẹn lẹ̀, ó ti
Ẹ máa wà pẹ̀lú yín.
Àmín.
Màmá, èmi kì í ṣe irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Àti ọ̀dọ̀ Ọlọ́run olùgbàlà ni èmi ti ń jẹ́ iṣẹ́ tèmi. Bí a bá ṣe fi rán mi, bẹ́ẹ̀ ni mo ṣe ń jẹ́. Ègbé ni fún ẹni náà tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́ náà, àbí ẹni tá a wá fi rán tó kọ̀ láti jẹ́ iṣẹ́. Màmá, Bọ́dá Àjàní, ṣé mo béèrè owó lọ́wọ́ yín?
Ah, rárá o, rárá, wọ́n ò béèrè owó lọ́wọ́ mi o. Kódà mo béèrè lọ́wọ́ wọn ní pé èló ló máa gbà. Wọ́n ní ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ náà dẹ̀ ni a máa fi fún yàn.
Bẹ́ẹ̀ni.
Sọ́wọ́n jàre, àwọn kọ́là kọ́kọ́ tó kọ́ máa ṣe poem yẹn náà. Àmọ́ wọn tó ń ṣe poem yẹn, wọ́n ní ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ la fi rán ni. À ń gbà bá wá wọn bá wá tì wá títa bá wá dáàrin bíríìjì tíwájú òṣè lọ tẹ́yìn òṣè jí padà sí, á wá jàràn ṣàǹṣàn lọ́pọ̀, wọ́n máa béèrè owó, wọ́n ní Olúwa sọ yí pé ẹ lọ, ẹ lọ, ẹ lọ sáwẹ̀, Olúwa sọ pé ẹ ra kándù, Olúwa náà ló máa ń sọ gbogbo ẹ̀ lórí Olúwa yìí náà tó bá ti pọ̀ Ọlọ́run yìí gan pàápàá, Ọlọ́run àánú ni. Á dẹ̀ máa forúkọ ẹ̀ parọ́ báyìí, á dẹ̀ máa wò wọ́n tó yẹ kó máa rọ̀nà jóná lé wọn lórí lójú ẹsẹ̀ kó máa bẹ̀rẹ̀ sí ní jóná. Àwọn yẹn tó ń forúkọ Ọlọ́run tó fi lu jìbìtì, ṣẹ̀bẹ́ àkọ́ ló lèmi náà jìbìtì, orúkọ Ọlọ́run dẹ̀ náà pé gbà tó débi.
Ìyàwó mi yẹn. Jama ike, jama ike, ira jama. Oh, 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 ira jama. Oh, aṣá àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n sọ ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀. Ọ̀jọ̀ agbára náà ti ọ̀sán dòru, ta sọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje tó yọ lókè ọ̀run. Àwọn yẹn wọn ẹ̀mí Ọlọ́run ó yá bàbá ẹ̀ wí lórúkọ Jésù ó yá tẹríba. Ìwọ ẹ̀mí èṣù tó ń da inú ilé irú, àṣà sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bojo sájáde ní kọ̀lọ̀fín wọn. Ó yá jáde lọ, jáde lọ, jáde lọ. Màmá ìrà jàmá ó ń ké sí mi létí, wọ́n sọ pé àwọn èso yìí ò tí ì pé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìtọ̀sẹ̀ ní gbogbo rẹ̀, àwọn èso tó kù rà.
Èso.
Bẹ́ẹ̀ ni.
Èso.
Àwọn ọmọ yín. Ìrà jàmá. Oh, bẹ́ẹ̀ ni àwọn ẹ̀mọ́ sọ. Wọlé, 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 wọlé. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ yín ti dé, ẹ mọ́ máa jọba lọ. Rárá o, rárá o, rárá o. Olùgbàlà gbọ́. Ah, ẹ mọ́ wá gba iṣẹ́ rẹ ṣe, ọmọ rẹ wọ. Ah, bẹ́ẹ̀ tó kọ́ Ọlọ́run àwọn wòlíì. Bàbá mi ní pé èso yín ṣe kú ẹyọ kan. Bẹ́ẹ̀ ni tí wọ́n kọ́ létí mi báyìí ni pé wọ́n ló wà ní àyíká yìí. Wọ́n ní èso náà wà ní àyíká yìí báyìí. Ìrà jàmà.
Àbí Rántí ni wọ́n ń sọ? Rántí. Rántí.
Ìrà jàmà. Gbọ́rọ̀ Olúwa. Ẹ òun ni, òun ni jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael. Wọlé, wọlé. Ó yá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Oníṣẹ́ náà dé, bàbá máa bá iṣẹ́ rẹ̀ lọ. Àlàáfíà kò wọ inú ilé. Arábìnrin, arábìnrin, á dára kó o sọ ohun tó o mọ̀ nítorí pé àsìkò ìtúsílẹ̀ rẹ tó. Bẹ́ẹ̀ ni, sọ ohun tó o mọ̀, sọ ohun tójú rẹ rí láàrin àwọn ìdílé rẹ. Àlàáfíà máa wí báyìí nítorí àsìkò ń lọ.
Èṣù má ṣe mẹ́, má ṣe mí, ọmọ ẹlòmíì ní ọṣẹ.
Ìgbà tí mo ṣe mọ́mì tí wọ́n fún mi lóúnjẹ jẹ mọ́, ebi wá pa mí títí lọ́jọ́ kan. Mo wá rìn jáde kúrò nínú estate. Bóyá màá rí èèyàn tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tí mo ṣe débì kan nìyẹn. Mo wá rí ẹbọ tí wọ́n gbé sílẹ̀ síbẹ̀. Ẹ̀kọ, epo àti àkàrà ló wà nínú ẹ̀. Mo wá jẹ.
Lajà lálù òde ibi ìjà dé mọ́lẹ̀, ìjà ní tarúbá délé ìfẹ́ tàbí ń dánmọ̀ ọ̀rọ̀ èṣù tọ́tọ́ tàbá pẹ̀rẹ́ akọni a ó fi dà lálẹ́ gara. Èṣù má ṣe mẹ́, ọmọ ẹlòmíì ló ṣe, mi ò lówó ẹbọn lé, mi ò lówó ẹbọn lé. Èṣù má ṣe mẹ́, má ṣe mí, ọmọ ẹlòmíì ní ọṣẹ. Àjọ ń gbọ́ lọkùnrin èṣù mi ò lọ́wọ́ ẹ̀bọ́n lẹ́. Èṣù má ṣe mẹ́, ọmọ ẹlòmíì ní ó ṣe. Èṣù má ṣe mẹ́, mi ò lówó ẹ̀bọ́n lé, mi ò lówó ẹ̀bọ́n lé.
Lẹ́ẹ̀kẹta. Bàbá oríta màmá ṣe mí o. Ńlá róye ògiri òkò. Èṣù ọ̀dàrà láńlú ògiri òkò. Àjọ làǹgà làǹgà làlú. Àárín làjà làjà làlú. Òde ibi ìjà dé mọ́lẹ̀. Ìjà ní tarúbá délé ìfẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àti alẹ́ ọjọ́ yẹn ni mo ti máa ń lálàá, tí mo máa ń rí bàbá kan tó máa ń pè mí ní ìyàwó ẹ̀. Ó máa ń fún mi lóúnjẹ jẹ lójú oorun, mo dẹ̀ máa yó. Tí n bá jí, ebi ò ní pa mí. Even kí n róúnjẹ báyìí, mi ò ní lè jẹ torí ikùn mi á ti le. Àìmọye ìgbà ni mo ti fẹ́ sọ fún mọ́mì, ṣùgbọ́n mi ò sọ fún wọn torí tí bá sọ, wọ́n lè pa mí.
Ọmọ páyà kìlà ni mí. Àbẹ́ ìgbọ́ bóyá sọ wọ́n lè pa mí. Nígbà yẹn páyà kìlà mò ń pààyàn ni. Onísọlẹ́nu ọmọ. Ẹ kí tó bá yẹ pé o bá ti sọ látijọ́ yìí, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ṣáà máa ṣẹlẹ̀? Mo bí ẹ, kí ló tó jẹ́ ìṣòro inú ayé mi náà torí kò tiẹ̀ yé mi. Wo nǹkan bàǹtàbàǹtà tó dá sílẹ̀ báyìí. Ẹ ṣé bí tó bá sọ àwọn ọmọ ibi tá a máa sá sí? Láì ṣe pé bóyá mo bẹ́ bọra mulẹ̀. Mo bí ẹ, láì ṣe pé bóyá mo lọ tójú bọ̀bọ̀ kúbọ̀ tó yẹ kéèyàn tójú bọ̀ débi tá a máa pè yẹn òun ló ń lólú ẹ̀ kiri. Ó wá jẹ́ kẹ́ bọra kó wá sọnù ilé wa di ó wá sọ lórí fíìdì tó ti ń dára. Ìwọ ọmọ yìí tó bá yà wá náà nífẹ̀ẹ́ wọ́n burú mọ́ ẹ. Ẹjọ́ ṣéèyàn náà jẹ́ èèyàn burúkú báyìí náà ó dẹ̀ mọ́ ó mọ́ ó dẹ̀ dákẹ́ síbẹ̀ ó mọ́.
Màmá, ẹ ò nílò láti dá a ní ẹ̀bi. Ìdí ni pé nínú ohun tó ṣẹlẹ̀ yìí, àfọwọ́fà àtìyín náà wà ń bẹ̀. Ẹ̀yin náà jẹ́ bí atọ́kùn gẹ́gẹ́ bí ohun tí a mú mi rí. Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Bí kì í bá tiẹ̀ ṣe ọmọ yín, àmọ́ àyíká yín ló ń gbé, ẹ̀yin lẹ̀ ń tọ́jú rẹ̀. Àmọ́ bí ẹ̀mọ́ ṣe ń ṣàlàyé fún mi, a mú mi rí wípé ẹ̀jẹ̀ yín ni. Bẹ́ẹ̀ ni, àìwá fún ní ìfẹ́ tó tó, òun ló jẹ́ kó di alárìnkiri. Bí ọmọ bá sì ti di alárìnkiri, oríṣiríṣi ewu ló lè wú. Ìdí nìyí tó fi rin àrìn fẹsẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni àmọ́ mi rí bàbá.
Èmi ni mo ti kó lọ jẹbọ. Ebi náà ló pa tó fi lọ jẹbọ oríta.
Mi ò sọ bẹ́ẹ̀.
Mo gbẹ̀bí mi o, bàbá sọ pé mi ni. Èmi náà mo pùṣẹ pé lọ jẹbọ, èmi mo gbẹ́bọ síwájú tó bẹ̀rẹ̀, ó tiẹ̀ bẹ̀rù orí ààrẹ. Àwa wíta nǹkan náà wọ́n jẹbọ àwọn sóríire. Bẹ́ẹ̀ bá jẹ ẹbọ kẹ́bọ láyé èsì ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹbọ ló lọ jẹ yìí o, ló kó bọ́ nílé ló kó bá lè jò wá báyìí. Láì bẹ́ bọ́ra múlẹ̀. Ẹ́ ó lọ fẹ́ ẹbọ jíjẹ àtẹnujẹ àtẹnu. Àtẹnu tá à ń sọ yìí tó yẹ pé kò sí tẹnu ẹ̀ kọ̀ tó tiẹ̀ ní kórìíra rárá. Wọ́n bá gbégbé náà lẹ̀ wá jẹ́. Àbí? Alágbèjọ́ mi kọ̀, ọmọ yìí kàn jó nísọ lẹ́nu ni. Ẹ wọ́n ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí. Láìjọ́ tó ti wọnú ayé mi, ìkorò ló gbé wá. Níjọ́ tó ti dé sínú ayé mi báyìí, àfi bí ìgbà tí tágbà kò dé sínú ayé èèyàn. Ṣé bí ọmọ ìyá mi ló bí, ẹ̀jẹ̀ mi ló bí. Àbúrò mi tí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn tó yẹ pé mi àti ẹ báyìí fẹ́fà sísì ni wá. Níjọ́ tí ó bí ọmọ yìí, tí ó bí tó sọ̀kalẹ̀ sáyé báyìí, tó kéwọn ọmọ mi, àbúrò mi jẹ́ pé Ọlọ́run ni. Ẹ wá ní kí n nífẹ̀ẹ́. Gbogbo ìgbà tí bá rántí pọ̀ ló ṣàkóbá ikú fàbúrò mi, ó máa ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi.
Màmá, Ọlọ́run á tù yín nínú. Ẹ̀mí á túbọ̀ bá mi tù yín nínú. Àmọ́ kì í ṣe ẹjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀lì ṣe sọ wípé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Olúwa. Àti pé ewé kan kì í jábọ́ lára igi kọ́lọ́run mi máa mọ̀ sí. Ẹ̀yin kan ka ọlọ́rin ẹni pé gbà tó bá tẹ́ wa lọ́rùn, you are the most high. Ìgbà tí ò tún tẹ́ wa lọ́rùn mọ́, you are still the most high God. Wákàtí náà dé, ká fi àdúrà jagun, ká fi àdúrà jagun, ká fi àdúrà lọlẹ̀ kí idà Michael kó lé gbogbo ẹ̀mí èṣù jáde. Ó yá tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, ó tẹríba, ó tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba.
Gbogbo igi ló ń tẹríba níwájú afẹ́fẹ́ o, tẹríba lórúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ìwọ ẹ̀mí tó ń tà tó ń rà, alẹ́ yín jáde ní orúkọ Jésù. Ẹ jáde ọ̀. Jámẹ̀kẹ̀, jámẹ̀kẹ̀, jámẹ̀kẹ̀. Ó yá wá, ẹ̀mí èṣù jáde, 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 jáde. Ó yá, jáde, jáde. Gbogbo ẹ̀mí èṣù tó wà ní jáde. Ó.
Ìyàwó mi dà! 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 Àná mi! Ìyàwó mi dà! Ìyàwó mi dà! Ìyàwó mi dà! Ẹ bẹ yà wèrè ni ẹ bá gbé ìyàwó mi.
Ó yá, mo pàṣẹ agbára iná o láti òkè ọ̀run. Jẹ́ Michael, Ọlọ́run tó ń jẹ́ jẹ́ Michael. Ó yá, iná sọ̀kalẹ̀, a sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ó yá, ẹ̀mí èṣù jáde, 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 jáde. Ó yá, jáde. Yeah, a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Bí ní orúkọ Jésù, gbogbo ikú máa wọlé. Ó yá, gbóra, ó yá, ìlà. Jáde, ilé Olúwa, ó yá, orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára ni, Ọlọ́run sá ọbẹ̀. Olúwa bẹ́ẹ̀ ni, tani ẹni náà tí ó fi rí gbà tí Ọlọ́run kò fi rí? Ó yá, túlẹ̀, túlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ Olúwa wí. Ó yá, jáde, jáde, jáde. Ó ní ó bá àwọn ẹ̀mí kùkùn wí, ó sì lé wọn wọnú omi lọ. Ó yá báyìí, jáde, jáde, yẹ, yá, ó yá, jáde, jáde, jáde. Ó yá, jáde, agbára lọ́wọ́ rẹ̀. Ó ní kóró ìsàkú rẹ̀, ìsàkú rẹ̀ rẹ̀ dà. Ó yá lónìí, jáde, jáde, jáde. Ó yá, ilẹ̀, ilẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ó ní ní orúkọ Jésù, gbogbo eékún máa wólẹ̀. Gbogbo wọn sì máa jẹ́rìí pé Olúwa ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Jèhófà wí. Agbára Ọlọ́run mi kò lè di bàjẹ́ ò láéláé. Agbára, agbára o, agbára Ọlọ́run mi kò lè di bàjẹ́. Ọ́ jí mọ́tà málẹ̀kẹ́ ẹ́ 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 ó sọ̀kà agbára Ọlọ́run tó jẹ́ màláìkà. Ó yá, jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael, jẹ́ Michael. Ó yá, jáde bẹ́ẹ̀, jáde bẹ́ẹ̀. Agbára Ọlọ́run mi kò lè díbàjẹ́ ò láéláé. Ó yá, gbogbo ogun, gbogbo ogun, ó yá, jáde, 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 jáde. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àwọn ọ̀run wí. Ọlọ́run gba agbára lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ló wí. Ó ṣé Jésù, nítorí gbogbo ogun ló bá mi ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló ti ṣe tó jẹ́ kójú tì mí o. Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run bíléwu ọmọ kò ṣọ́fà, ó ti gba agbára lọ́wọ́ rẹ̀. Jáde, jáde, jáde. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀run wí. Jésù Olúwa wa. Àlàáfíà wọnú àgọ́ ara rẹ̀, a sì yí ọ padà. Ogun ṣìtàn, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Jẹ́ Michael, ẹ̀mí ó ti gba gbogbo gbogbo. Bẹ́ẹ̀ ni a ya ilé ìsinmi mọ́, ogun èṣù dìtẹ̀ mọ́lẹ̀. Jésù agbára wa, àlàáfíà ni fún yín.
Who are you in this body? The Imam asked. But the demon remained quiet, quiet and deadly. The people said everything is calm. But the Imam said, evil lurks in his body, deceiving ye all that all is well, but all is not well. And he said,
Sister Annie, why are you talking about demons right now?
Because you said all was well with our neighbors. Having learned that what those people are battling with in their house is possession. Fash, I say we run. When evil possesses one's neighbor, it is dangerous for all. Àǹjọ̀nú á máa ṣeré jáde lára ẹni tó gbámú wọ inú ara ilé ẹ̀ ń gbà mí. See, whether the agent returns our balance or not, tomorrow morning we are leaving this house.
Well, me, I'm ready.
Okay. And the demon said,
Alàgbà, kú iṣẹ́ o, Olúwa máa ṣagbára dọ̀tun o. Ṣé tí àìsàn sì ni pé ogun yẹn ti ṣẹ́?
Ó ti ṣẹ́
Ẹni tó ń pè ìyàwó mi àní gbọ́ mọ́.
Màmá, ó ti dópin ìgbàgbé. Ẹ ṣáà máa kí hallelujah.
Hallelujah.
Ẹ máa kí hallelujah.
Hallelujah.
Ẹ máa kí hallelujah.
Hallelujah.
Kẹ́ ẹ sì wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín.
Ṣó yìí sùn ni?
Ẹ fọwọ́ kàn án. Àlàáfíà ni. Àlàáfíà ni.
Ọkọ mi, lajú kò wò mí. Báwo ni? Báwo ló ṣe ń ṣe? Báwo la rẹ̀? Ṣe fi bẹ̀rẹ̀? Ọlọ́run dúpẹ́ o. Ah! Olúwa rántí mi. Olúwa rántí mi. Ọlọ́run á wọlá àdẹ́sí. Wàá dirú, wàá dìgbà. Gbogbo tí yẹ ò lè dúró ṣe láyé, wàá ṣe, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo wá promise ẹ látẹ̀yìn. Àìmọ̀ kan ṣe mí. Yorùbá náà ló sọ lágbà ò kọ́gbọ́n. Torí gbà tábúrò mi ti kú yẹn, òun ni mo ti ní ẹ̀mí burúkú yẹn sí ẹ. Tí mi ò dé mọ̀ wípé àpẹẹlẹ ẹ̀dá ò ní tàsé. Èèyàn kan ò lè pe èèyàn kan ní ayé yìí. Àìgbọ́n ló ń yọ wá lẹ́nu. Tàṣẹ́ rò pé èèyàn kan ló ń pa èèyàn kan jayé. Ó ti wá yé mi ju tàtẹ̀yìnwá lọ báyìí. Mo wá promise ẹ pé mo ti dà ẹ́ pọ̀ mọ́ tọ́mọ láti sìn lọ. Ohun tí bá lè ṣe fún àwọn ọmọ bíbí inú mi ni màá ṣe fún ẹ. Lójú ẹ̀mí mi báyìí, wàá wá ní ibùjókòó olóore. Wàá ní ibùjókòó aláyọ̀. Ogun tó ti ṣẹ́nu ayé ẹ̀ kò tún ní gbé mọ́. Ìwọ náà wá yàn wá yanjú. Lágbára Ọlọ́run, gbogbo yín ẹ máa daṣọ àṣírí bò mí nígbà tó bá alẹ́ bá dé. Mi ò ní fojú sunkún ẹnikẹ́ni. Lágbára Èdùmàrè. Olúwa rántí mi.
Ẹ fà mọ́ra, ẹ fà mọ́ra.
Ẹ ṣá lè súnmọ́ sà.
Ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́.
Ẹ bá wọn omi tútù fún un. Ó ti
Ogun ti ṣẹ́. Bámú, bámú, bámú.
Alàgbà yìí náà ṣe o.
Ẹ fọwọ́ kàn.
Ẹ ṣé alàgbà o.
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni fún yín. Ẹ máa gbádùn lọ, kí ẹ máa ṣe
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, Choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.